Ọlọ́run mi ṣàánú ayé mi. Ayékáyé tí mi lè wà, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi. Ṣàánú ayé mi, má jẹ́ kó rògùn mi lọlé. Ṣàánú ayé mi, má jẹ́ kó rògùn mi jáde. Àánú iṣẹ́ mo wà yìí, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ìwọ fún ṣì láyé, ó làbí ò, bàbá mi ló pàṣẹ. Sọjí ọmọ máa ń kẹ́. Lójú sọ wípé ayọ̀ mi máa dánwọ́ rẹ̀. Ìyókà ó sanwó ọmọ bá ń kẹ́. Ọmọ lọ sọ̀dọ̀ mi. Ojú ọmọ kòkun ló kọ́kọ́ lọ́wọ́. Olóògùn ebi àwọn tó fọ́mọ aláìní ló jẹjẹ. Péjú ó péjú, péjú ọmọ kòkun. Ó sanwó ọmọ bá ń kẹ́. Péjú ó péjú, péjú ọmọ kòkun. Péjú bá ná, bọ́lọ́run bá lè tẹ̀. Ọmọ kòkun ó lọ́rọ̀ tí ó fẹ́. Péjú ọmọ kòkun, bàbá ọlọ́run bá ti kọ̀. Ọmọ kòkun. Ó yá bá mi bẹ̀rù mi bàbá o, péjú bá sí bí náà, ìwọ lóye. Péjú péjú ọmọ kòkun, tètè súnmọ́ mi ní tòsí péjú péjú. Ọlọ́run bá ti kọ́ ọmọ kòkun. Ó yá bá ẹgbẹ́rún rẹ bàbá o, péjú ìwọ lóye. Péjú ọmọ bá ṣe ń ṣe. Bá bẹ̀rù rẹ bàbá o, ọmọ kòkun ìwọ lóye. Péjú oṣó, oṣó tó lóhùn pa. Aláṣẹ kòkun foundation. Péjú tó fẹ́ máa láì ní ìlú. Ẹni kúkúrú tó pẹni tó kù rán níṣẹ́. Péjú torí náà, oyin biribiri, oyin bìbì. Ọmọ kòkun náà ló ná. Péjú ọmọ kòkun, oyin biribiri, oyin bìbì. Oyin biribiri, oyin bìbì. Kòkun foundation, àgbo olúwa yìí. Péjú, oyin biribiri, oyin bìbì. Ọmọ kòkun, ọmọ kòkun, oyin biribiri. Péjú wọ́n fọwọ́ sọ mí lọ́sọ̀ọ́sọ́. Ọmọ kòkun péjú bóyá àdúrà péjú bóyá olùmọ̀ síwájú wọn. Ọmọ kòkun nínú olórí. Péjú péjú olùmọ̀ síwájú. Ibrahim Lawal. Ọba Kúnlé Fúnbọ́lá. Ibrahim Lawal. Olùmọ̀ síwájú. Ẹgbẹ́ ètò súnmọ́ mi ní tòsí. Bámi kí Jíbọ́lá bá súnmọ́ jọ. Ọ̀gá lọ́nà máa wá. Àyàbọ̀kẹ́ pín gbàdúrà torí ṣe. Àwọn tèmi l'Amẹ́ríkà o. Kẹ́hìndé, ìjìlá aláìṣokùn àwùjọ fífáyé. Ọtún mo bá kẹ́. Èjìlá aláìṣokùn ọ̀gá ògo. Kẹ́ni, àyàtọ̀mọ̀ bá ń jẹ́. Ọlọ́ládé gbajúmọ̀. Ó yá àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Sáyé lolú. Àwọn kan bá Georgia. Tètè súnmọ́ mi ní tòsí òkèlè. Sáyé lolú, ẹkú ìgbàdúrà torí ṣe. Nítorí Jíbọ́lá Pasuma màmá wípé ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Máa lọ sùn, bàbá jẹ́, máa lọ sùn, bàbá jẹ́. Dábàá báyé lónìí tèmi gbogbo Dangote. Ìkòròdú lọ́wọ́ wà. Dábàá ọ̀làlọ́dẹ gbajúmọ̀ mi. Bẹ́ẹ̀ ìwọ kọ́ Ọlọ́run ni. Ìwọ kọ́ sá Ọlọ́run ni. Ẹ̀gbọ́n táwọn ní orí tó kú. Bàbá orí tó kú. Bàbá. Orí City of London, kábíyèsí. Kábíyèsí, olú ọ̀fìn kẹjà o. Òbí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Dá bàbá ní gbogbo Ìkòròdú. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Ọ̀run ti dá wọn òkè yìí wà lórí ìdìbò. Dá bàbá lè náwó lọ́wọ́. Ẹ̀gbọ́n sábọ́nì yẹn ló ní tèmi o, ó ṣe mọ́ dúpẹ́. Dá bàbá Ọlọ́run tó dá wọn òkè yìí wà lórí ìdìbò. Ta ni ó tún gbé ga o? Kò sí bàbá. Ta ni ó tún fi gbogbo bàbá? Dá bàbá Ọlọ́run tó dá wọn òkè yìí wà lórí ìdìbò.
This thing, they no wan subscribe, they no wan like.
Ah, no, no worry.
They no wan comment.
I go help you beg them. Wait, I beg you.
Beg them o. I go drink am.
You wan drink petrol? No, abeg. Make una no let am kill himself, abeg. Abeg, make una like now now. Abeg, abeg.
Tell them make dem visit gboah.com for entertainment.
See, yeah, gboah.com, Abeg, make una like.
Nigeria entertainment. Make dem, if they no subscribe, I go drink am o. I go drink am o.
Make una hear,
I go drink.
And this is how you can subscribe to our channel. Below the video, you will see a subscribe button. Click on the subscribe button. Beside the subscribe button, click on the bell also. This will notify you once we drop a new video. If we can get up to 1,000 likes and you also subscribe to our channel, this will encourage us more to keep going to shows and uploading videos from your favorite celebrity.